Ẹ máa gbà.
Wẹ́, èmi ò jẹ orí Àmọ̀tẹ́kùn kankan. Ohun tí mò ń fà kò sí, èmi ò nídìí Àmọ̀tẹ́kùn kọ́ mọ̀ fi mi jẹ Àmọ̀tẹ́kùn kankan. Ohun tí mi ń sọ ni pé Fúlàní agbénipa tí ń pa àwọn bàbá wa, àwọn àǹtí wa tó ń rape wọn, tó ń jí wọn gbé, kàn fi ilẹ̀ bàbá wa lẹ̀, kàn jẹ́ ká gbégbé àlàáfíà lórí ilẹ̀ bàbá wa. Ohun tí mi ń fà nìyẹn. Mi ò nídìí political appointment kan tàbí ẹgbẹ́ oyè kankan lọ́dọ̀ ẹnì kankan. Mi ò dẹ̀ nídìí owó kankan lọ́dọ̀ ẹnì kankan pé kí wọ́n fi fún mi. Ẹ̀hẹ́, mi ì yọ sọ. So ohun tèmi ń sọ ni pé kàn jẹ́ kálàáfíà wà fáwọn family wa lórí ilẹ̀ wa. Ẹ̀mí mi ọ̀tọ̀.
Oríṣiríṣi àwòyẹ làwọn ti ń gbọ́.
Bọ́n tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé bí kúlẹ̀ ò bá pa ní tòde ló pa ní. Àwọn tí wọ́n wá ṣiṣẹ́ yẹn, tí kò bá lọ́wọ́ àwọn ọmọ Yorùbá kan nínú tí wọ́n ń support àwọn Fúlàní ajínigbá yẹn nínú, wọn ò lè já wá sí old house mi yẹn. So ìyẹn mo fẹ́ kẹ́ mọ̀. Ìgbà táwọn tẹ̀lé jà ṣebí ní house mi lẹ́ẹ̀kan wá bá mi ibi tí mò ń gbé lẹ́ẹ̀kẹ́ wá kẹ́ wá sọ ara yín àṣàlágbára ká mọ̀ pé ọkùnrin 25 ni ẹ̀ẹ́dẹ̀ wá lójúmọmọ táyọ̀ rí yín pé tó afẹ́ lọ bàjá á lè mọ̀ pálágbára ní.
Ẹ wò pé àwọn Fúlàní ló ṣe ìyẹn ni?
No, mi mẹ́ tó ṣe torí mi bá wọn bẹ̀. Àwọn àbúrò mi tó wọ́n wà ń bẹ̀ náà lè explain, àwọn méjèèjì náà lè ṣàlàyé bó ìṣẹ̀lẹ̀. So mi ò mo dẹ̀ ti report fọlọ́pàá, àwọn ọlọ́pàá ti wá bẹ̀, wọ́n ti wá wò.
Ṣé Ṣẹ́nikẹ́ni ò fi ara pa?
No, ní kankan farapa.
Ọ̀rọ̀ kan jáde lánàá láti ọ̀dọ̀ Babafẹ́mi Òjó, ó ní pé Ṣiṣẹ́ fún aṣíwájú rí pé àwọn bẹ̀yìn kẹ́ má da Èkìtì nígbà kan.
Ẹ ti ṣiṣẹ́ fún aṣíwájú.
Ẹjọ́ kílẹ̀ ní sọ sọ̀rọ̀ náà.
Àkọ́kọ́ náà ṣe bá síwájú ń bẹ láyé. Ẹ lè lọ interview wọn. Ó yẹ ẹgbẹ́ ti ṣẹ̀gbẹ́sẹ̀ fún Sunday Igboho tẹ́ ń bá yín ṣiṣẹ́. Èyí nìyẹn. Ẹnìkan tí mo tẹ̀lé ní òṣèlú, àwọn méjì ni bàbá mi Lámàdé sínú kọ́lọ́n fọ̀rùn kẹwọn àti bàbá mi Sẹ́ńtà Adéwọ̀lú Rasheed Ládọjà. Àwọn nìkan mo tẹ̀lé. Lẹ́yìn àwọn èèyàn mi olóṣèlú kàkẹ́ ṣiṣẹ́ ibi táti mọ̀ pé òjòdó àgbọ̀nà pọkùnrin yẹn òpùrọ́ ni. Ó ní ní 2009 bàbá Adédìbú, ó ní bàbá mo sọ pé bàbá Adédìbú ló rán mi wá sí Èkìtì láti wá ṣiṣẹ́ fún PDP, àbí? Meanwhile, bàbá Adédìbú kú ní 2008. So àwọn olóṣèlú fẹ́ wọnú struggle gbogbo tá à ń ṣe lọ́wọ́ láti fi da gbogbo ètò yẹn rú ṣètò stand torí political appointment tí wọ́n táwọn ń sáré kiri. But ohun tí mo fẹ́ kọ́ mọ̀ ni pé ìyẹn lè pa messenger, but kò lè pa message.
Lágbára Ọlọ́run.
So gbogbo ẹ̀dá ń ṣe yẹn, gbogbo ẹ̀dá ń ṣe yẹn kò dí mi lọ́wọ́ nǹkan tí mo fẹ́. Àní gbogbo Fúlàní ajínigbé sẹ́ẹ̀ tí wọ́n ń disturb àwọn family mi lórí ilẹ̀ bàbá wa, wọ́n fi tó ń boko wa jẹ́, tó ń kidnap àwọn family mi, tó ń pa àwọn èèyàn mi. Ẹ wo irú àwọn èèyàn ńláńlá tó ń ti pa lórí ilẹ̀ wa. So àwọn yẹn là ń bá fà kán kúrò mẹ́ kán máa lọ. Gbogbo yìí táwọn ń sáré kiri, tó ń lọgbọ́n, tó ń parọ́ kiri ẹ òjòdú kan tálẹ́ mọ̀mọ́ tó jẹ́ bẹ́ẹ̀. Tó bá mọ̀ pé èmi àtò ń ṣe meeting ní Ìbàdàn lóòótọ́, ẹ̀ka kọ́ fọmọ tó bí búra pé kọ́mọ kú mọ́ lójú dànù tó ń bá parọ́ lórí ọ̀rọ̀ tó ń fẹ́ sọ yìí. So ọ̀tọ̀ òjò bẹ́ẹ̀ lọ ọ̀sẹ̀.
Ẹ̀yẹ́ kan jẹ́ kó mọ̀ pé nígbà tá a dé Ìbàràpá, àtà Ìbàràpá lásán wá shut down lùi.
Ayé ti bá ẹkú ti bá Ìbàràpá, ara ní àwọn èèyàn gan.
Àwọn eruku tá a bá ní Ìbàràpá, ẹ rí àwọn ẹ rí ẹ̀jẹ̀ lójú wọn. Àwọn èèyàn kàn ń dúró de ọ̀dà ni.
Àwọn ọmọ Ìbàràpá gan dúró tán.
Ẹ sọ fún Inspector General.
Ẹ ti mọ̀ pé kì í ṣe ṣeré ṣeré rárá. Ilé ti Sunday Igboho la wà, solidarity support. Mr. Ọláyọmí tí ẹ fẹ́ wojú wọn láti àárọ̀. Àwọn ni ẹ ti rí ẹ pé gbogbo wọn wọ́n para gan. Kì í ṣe ṣeré ṣeré, no restructuring. Ó lè rí báyìí. Àwọn bàbá wa àgbà, àwọn gan wà ń bẹ̀. Àwọn Mr. Saheed wà. Àwọn dúró tán, nothing nothing.
Bí ẹ̀kọ́ bá lọ believe EndSARS lélẹ̀ yìí, tábà rọ̀lù.
Eléyìí kọjá.
Last chopper nìyẹn, eléyìí ò jẹ́ EndSARS o.
Kọjá anything. Ó kọjá anything. Kọjá anything. Ráwọn chairman lọ́ọ̀kan bẹ́ẹ̀. Àwọn chairman. Ṣẹ̀rí báyìí, everybody dey para.
Ọ̀gá anybody wà lé bàbá ó ti bá ẹ̀ lọ́gà tó bá wá wọ́n máa bá wa, tó bá rẹ̀ tó sọ tó bá ti yàmà yàmà wọ́n máa bá wa, ẹ ti gbọ́.
Lọ́ bá pé wá, ọ̀ lè pé lọ ẹjọ́ kan wò.
Wọ́n sọ pé
Àgọ́ ni lọ́wọ́.
Ọ̀dà tẹ̀ ń wò yìí kì í ṣe ordinary o, ó kọjá ẹ wò ó lẹ̀ ń wò yìí, ó kọjá anything. We all stand for Igboho Òòṣà. #IgbohoOòṣà ni #IgbohoOòṣà.
Báyẹn àtọ́jú face mọ́.
Ẹ̀wá kẹwàá wò náà wò. Ẹ̀wá náà.
Àtọ́jú face mọ́.
Kò sí àfọwọ́pamọ́.
Bẹ́ẹ̀ni.
Lọ́gà báyà yín nìyẹn. Bá ti gbà ẹ́.
Yorùbá nation la fẹ́.
Nation wa nìyẹn.
Anything.
Black president.
A fẹ́ restructuring.
Black president.
Àwọn kan lọ sọ̀rọ̀ nu lélẹ̀ kan pé restructuring, a fẹ́ restructuring.
Kò sí yẹn o, kò sí yẹn o.
Ṣé a ti rí? Ordinary kọ́ o. Ṣé a ti rí Odùduwà nation?
Yorùbá nation now. Odùduwà nation now. Fraud! Nigeria is a fraud. Nigeria is a fraud.
1914 amalgamation is a 1914 amalgamation is a Nigeria is a
fraud. fraud. fraud.
Nigeria
now. End Nigeria now. End Nigeria now. End Nigeria End Nigeria End Nigeria End Nigeria today.
now. now. now.
Ẹ ní kú rẹ̀.
Olè gbogbo ẹgbẹ́ olè.
Olè.
Àmọ̀ràn tí a fẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ bá ń wò wá nílé lóko lọ́nà àti lẹ́yìn odi, ẹ̀yin tí ẹ bá ń lo Facebook, Twitter, Instagram, anything, go and #EndNigeria
now. End Nigeria today.
Ṣe rí ntí
Governor slow motion ó jẹ́ jàre.
Ẹ sọ fún wa pé ntí ẹ rí ní ẹni sùúrù Dr. Karim àwọn wà nísàlẹ̀ níbí báyìí tá à ń sọ pé a fẹ́ end Nigeria Ẹ àbẹ̀ sọ̀rọ̀ létà àbẹ̀ sọ̀rọ̀ speaker àbẹ̀ sọ 419 ẹ oníkàgbé òun sórí speaker ó yá tètè sọ̀rọ̀ díẹ̀.
now.
Ẹ má jà wéèsì tá a fowó kọ. Àbí nà ibi tó bí wá sí.
Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi àbúrò mi àti gbogbo ẹ̀ ẹ̀gbọ́n àwọn àbí máa ń dùn gbogbo ṣẹlẹ̀ gbogbo ẹ̀ là ń rí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọláyẹmí Kóìkì fún akitiyan àti akíkanjú tó ń ṣe. Ọlọ́run máa fi ṣe ìṣọ́.
Àmín àṣẹ.
Ikú ìfẹ́ tiwa tí wọ́n fẹ́ tiwa sókun àwọn ò fẹ́ jagun. Nǹkan tá a fẹ́ ni pé kọ́ fi wálẹ̀.
Kó jẹ́ ká máa lọ. Bẹ́ẹ̀ni.
Ọkọ̀ àwọn èèyàn wọn kò nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí nǹkan nílẹ̀ Haúsá dà ní táàbà tètè lé wọn ní sí. Nǹkan tó bá dà wá nìyẹn. Ṣẹlá àwọn olórí burúkú APC àti PDP ẹgbẹ́ wọn sọ̀rọ̀.
Ẹ wọ́n dákẹ́. Ẹ.
Kọ́kọ́ wọn lọ, kọ́kọ́ wọn padà. Kọ́ yé wá pa wọ́n pé wá gbé wa. Ọmọ àgbàrá sọ nílẹ̀ wa. Nílẹ̀ wa ibi tí bàbá ti jà. Lábẹ́òkúta. Ọmọ Abẹ́òkúta. Ẹ̀ ní wọn ni.
Àwọn ọmọ ẹgbẹ́ wa ń bí o. Àwọn ọmọ Abẹ́òkúta wa ń bí o. Àwọn òfò ẹgbẹ́ òfò. Gbogbo lídà lọ ti pàtó àwa níbi.
Jẹ́ kó gbọ́, jẹ́ kó gbọ́. Ẹ ọ̀dà.
Ẹ ṣeun gan.
Òṣùwàlà bàbá full support ẹ máa fọ yín diaspora.
Ẹ ọ̀dà. Gbogbo wọn kí yín.
Ẹ wá ó dà kí. Gbogbo ara kí yín o, gbogbo kí yín.
Everybody
Na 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 na.
Àwọn
Ẹ̀yin tẹ́ jẹ́ lórí wa, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹni tí ò bá ti fẹ́ kóun fi ẹ̀mí ọmọ ẹ̀, ẹ̀mí ara ẹ̀.
Ọlọ́pàá ọ̀kan ẹ wò ó. We can show you. Ẹ má wọrí, a máa fi hàn yín.
No police is coming.
Ẹ jẹ́ àgbọ̀n tó fẹ́ sọ náà.
Ẹni sùúrù láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Ẹni sùúrù kẹgbọ́ràn tí wọ́n máa fi sọ.
Suicide mission ni.
Oríire o. Ó, ẹ bá ṣe.
Kò sí wàhálà. Ẹ bá wa ṣìbọn wọlé o.
Ẹ bá ṣìbọn wọlé.
A dúpẹ́ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ yín pẹ̀lú wa. Àwa youth, a dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ṣe fún wa. Ó lè wà lókè nílùú òkèrè, à ń rí ọwọ́ yín, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo yín pátá, a dúpẹ́ lọ́wọ́ yín because kò ní sí kò ní rẹ̀ yín o. Ẹ̀ ń jíjà wa youth náà torí ká bá ti Wọ búùkù ni a máa máa rí prógámù oríṣiríṣi. Adúpẹ́ lọ́wọ́ yín o. Olúwa ò ní fi í sílẹ̀ o. Ẹ kéré oko délé o. Bẹ́ẹ̀ ni gbogbo àgbà bá délé.
Ṣe ti rí i, kò sí ọlọ́pàá kankan ní bíbá. Àwọn men àwọn lẹ rí yẹn tó ti yẹn, kò sí ọlọ́pàá kankan. Ọlọ́pàá kankan ò lè débí, kò lè débí. Àmọ́ dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé ṣẹ́rí Odùduwà Nation, ṣẹ́ ń gbọ́, ọ̀gá Sunday Igboho, kò sí ẹ̀rọ kan tó gbàbọ̀dé ní bíbá. Ṣe ti ń gbọ́ báyẹn? Kò sí ẹ̀rọ kan tó gbàbọ̀dé.
Ẹ máa bọ̀.
Tó bá dọ̀tún la.
Ẹ máa bọ̀.
Tó bá dé ọjọ́ kẹta.
Bẹ́ẹ̀ni.
Àwọn ò lọ́bi kankan. Ẹ sọ fún wọn, wọ́n ní ẹ̀rù ń ba Kóìkì pé kò lè wálé.
Níbo?
Níbo?
Kóìkì
Ọ̀gá wa rè. Ìbàdàn, Ìbàdàn ní ṣe ti rí. Kóìkì wà Ìbàdàn.
Banza Fúlàní.
Ẹkùn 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 ọkọ̀ gọ́ọ̀mẹ̀ntì.
Fúlàní sọ fún, ó ń sọ fún ọmọ Jẹ̀bú Òde. Ọmọ káàró.
Pé kò lè wá sílùú ẹ̀.
Pé kò lè wá sílùú ẹ̀.
Ọ̀tọ̀lẹ̀ ni.
Ṣé mo sọ pé nọ́ọ̀tì ni mò ń bọ̀ ní?
Wọ́n ti ya
wèrè. Ẹ tẹ́bá wá ní ẹ̀ ní gbọ́ ní rírọ̀.
Wàá gbọ́ lè
Ẹ dá mi pé à á gbé ní gbígbóná. Ṣé rí kékeré lẹ rí ní Ìbàràpá?
Wàhálà.
Ìtẹ̀rí ní Ìbàràpá tẹ̀ ń wo fídíò yẹn.
Nǹkan tó ń bọ̀.
Ẹ rò pé fíìmù ni.
Bóyá jẹ́ nìyẹn, bóyá jẹ́
Ẹ rò pé fíìmù. Ṣé rí ìtẹ̀rí ní Ìbàràpá? Ntí a lè tírígà jáde gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ jíire nìyẹn. Ẹ rò pé Ìgbòho òòṣà nìkan ni gbogbo àwọn tó dúró yìí.
Àwọn èèyàn wà lẹ́ o.
Ẹ̀yin tẹ́ máa ń rò pé bóyá ẹ lágbára.
Gbogbo àwọn tó dúró lẹ́yìn
Àbí ká bọ́ra rẹ̀ bóyá ẹ rí ni.
Ẹ̀yin tẹ́ máa ń rò pé bóyá ẹ lágbára tó jẹ́ pé ká ẹ fi máa dàlúrú nìkan lẹ̀ ń ṣe é fún.
Yẹn máa wo fọ́lọ̀.
Ọlọ́run mọ̀ yín tẹ́ ẹ fẹ́ fi tún lù ṣe. Ṣebí a ní MC Olúọmọ ń bẹ̀, níbo lójú yín wà? Ṣebí a ní yín ọ̀sìlárì, ṣe bẹ́ẹ̀ wà ń bẹ̀, níbo lójú yín wà? Ṣebí gbogbo yín Kókó Zaria, ṣebí gbogbo yín wà ń bẹ̀? Ẹ jẹ́ yí, ẹ jẹ́ ronú ara yín. Tẹ́ bá rò pé nǹkan kan ò lè ṣe yín, kò lè sọ ọmọ yín. Ẹni tẹ́bí bá pa ló máa padà jẹ́ ọmọ yín gbé. Gbogbo wa ìkáwọ́ òdọ́gba. Ẹlòmíín wà tó jẹ́ pé kò tí ì róúnjẹ àárọ̀ yìí. Pé ẹ má rò pé àgbàná ajá Ọlọ́run làgbàná tó bá dẹ́ sínú ayé ẹnìkọ̀ọ̀kan yín, ẹ máa padà sílẹ̀. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ ti jẹ́ dodo, ẹnu yín ò lè sòdodo mọ́. Ọlọ́run máa padà mú lágbára Ọlọ́run gbogbo lọ́tẹ̀ tó bá wà nílẹ̀ Yorùbá wa. Gbogbo yín lọ́lọ́run máa mú kúrò lẹ̀.
Bá ti dalẹ̀
Ẹ ń dàlúrú, ẹ sọ pé yín ló ní mọ́tò, ẹ̀yin ló ní kíní kan. Àárín yín tá ń sìn, àárín yín tá ń sìn.